Ọmọdé mọ̀ máa ń bá sẹ̀rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ ń tẹ́ wa lọ́rùn ní gbogbo ọmọ Oòduà ń wí. Sunday Igboho, ẹ̀gàn pé ń kóyin mọ́nù oyin ti lánàá tẹ́lẹ̀ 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 rí. Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò, ọmọdé ẹ̀ mọ̀mọ́ sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò, Àdìsá mọ́ sọ̀rọ̀ kankan. Bàbá Dámilọ́lá fi gbígbọ́ sáláì gbọ́ ọmọ wò wọ́n níran kó jájó mọ́ gbó. Ọ̀rọ̀ kan.
Ojú oró ó lóun ó ṣàyọ omi ló fi dúró tómi, òṣì bàtà ó lóun ó ṣàyọ odò ló fi dúró todò. Orí ọjọ́ tákùkọ gàgàrà bá wọ̀lú ní dolóbìnrin òòjọ́ ní daláya rẹpẹtẹ. Àkànbí, ẹkú ilé gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí.
Sọ̀rọ̀ kankan. Òjò ń pẹ lẹ́nu bá olórí iyọ̀ ẹni kí ló ń dùn mú sí. Òjò ń pẹ lẹ́nu bá olórí ń dunnú. Kò má pẹ́ bọ́jọ́ bá dá tán ẹ̀sìn wọn padà wá yọ ni.
Ìbá bàbá mi akọkọ lúkọ ẹbọ.
Dá òòrùn ni a padà wá tẹ̀lé ẹ lọ sí. Adáká ń jẹjẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe.
Òjòjò yín ti dé arójòjò yẹ, òjòjò yín ti dé arójòjò lé, ológbòjò yín dé apọn kékeré bí ẹni pọnmọ. Ọmọ ọ̀sán òjò mo fọdẹ ṣàkàrè. Ọmọ rẹ pa mí, ọmọ rẹ là mí. Ọ̀rẹ́ ní í ṣe bẹ́ẹ̀ kí n gbígbẹ́ wìlájà tí bàbá wọn ni mo sáré ní pẹpẹ.
Bluetooth mode.
Ìwọ́ bùjó mi lójú, ọmọ òṣólógun, ọmọ afalẹ́warí, ọmọ afòwúrọ̀ wa gbòǹgbò. Èmi lọ́mọ afọ̀sán warí òkìtìgbó.
Agbìyànjú wá bá yín
Ọmọba àrólé ọ̀bá kan nílé.
Ẹrù pa ní làákàyè kankan.
Arúgbó ló bá lé abetí lẹ́bẹ́lẹ́bẹ́ lábẹ́ aṣọ. Orí Àkànbí, òjòjò ń ṣògùn, ara ògùn ò lè. Ọjọ́ má lè gbàgbé tí àwọn àjọ DSS àtàwọn sójà, ọjọ́ tí ò ṣe gbàgbé rárá, ọjọ́ tí ròbọ̀ ń dún gbàmùgbàmù tó di wípé ọlọ́kọ ò rọ́kọ, aláya ò ráya, oníkàlùkù kẹ́mi wọn sọ́dọ̀ Ọlọ́run pé ibo ní ọjà sí lálẹ́ yìí. Lọ́jọ́ àrágbá yamuyamu tí ọba ti mẹ́mi olóyè Mọ́jàsọ́lá ọmọ aládìkún lọ. Ìrìn àjò yìí lọ́gbẹ̀mí Àdògán, ọmọ wọn lóde Òṣogbo, nílé ọba tí tẹ́wọ́ gbẹja, nílé oníyùn lábẹ̀bẹ̀, nílé ẹlẹ́yẹlé aró, nílé olóde ẹ̀gà, ẹ̀gà ṣoṣo ní yàrá ẹ̀gà Òṣogbo káròkó kìíní jòròkì ọmọlárò òye ó di gbére, ó dàrínà kù, ìpàdé dojú àlá. Orí àṣà àjẹta, èmi àti Sunday Dúdú jọ wà ní sọ̀tàn bọ́rọ̀ yìí ṣe jẹ́, ó sì ó ṣe mí kàyéfì. Sunday Dúdú sọ fún mi wípé níjọ́ táwọn DSS yìí dé yìí, òun àti Àdògán jọ wà nínú yàrá ni. Orí ó ní bẹ́ẹ̀ náà ni Ládélé ń bẹ lọ́dọ̀ àwọn jọ ń fọ̀rọ̀ jomi tọrọ ọ̀rọ̀, àwọn ń ṣàwàdà wípé Èkó ọ̀la o, tílẹ̀ bá ti mọ́ o, kálayé bá tètè jí. Gbogbo wọn jọ wò pé ká lọ ṣe rálì lẹ́kọ̀ọ́. Ó ní bí wọ́n ti dé, àwọn ṣáà ń gbúròó ìbọn, oníkálukú wà níbi táwọn wà. Ó ní bí wọ́n ti wọnú yàrá táwọn wà ní wọ́n sọ wípé, "Who is there?" Ó ní àmọ́ ìbọn tí wọ́n gbé lọ́wọ́, ó níbi táwọn rọra lẹ́gọ sí ìbọn tí wọ́n gbé lọ́wọ́, ó níbọn yìí ṣe tótótó tótótótó. Àṣebọn yìí ló ń dìtẹ́ẹ̀tì wípé èèyàn sì wà ń bẹ̀ yẹn.
Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n béèrè pé, "Is anyone there? Anybody there? Is anybody there?" Ó láwọn ò sọ̀rọ̀. Ó láwọn rò pé wọ́n rí àwọn ni. Ó ní ṣùgbọ́n ìbọn yìí ó ń ṣe tótótó ó tótó. Ó ní káwọn tó wí ká tó fọ̀, ó ní wọ́n ṣèdí ibẹ̀ ni. Wọ́n ṣèdí ibẹ̀, wọn ò ní dárúkọ ibi tó níbọn ti bàdògán. Ó níbi tí ìbọn ti bà á, ó júwe ibẹ̀ fún mi nítorí àìmọ̀ a lè rẹ́bi rẹ̀ tí ó wètò yìí àbẹ́ni tó súnmọ́. Ó ní bíbọn yìí ṣe bà á, ó ló dìde kú omi tó wà, ó ṣe bí ọkùnrin. Ó láwọn méjì tó kù, òun àti Ládélé, àwọn pariwo pé ó ní wọ́n sì mú àwọn, wọ́n kó àwọn bọ́ta. Ó ní wọ́n fi kinní sòwọ́n lẹ́yìn. Ọ̀rọ̀ jẹta leléyìí. Ó ní bí wọ́n ti wá bí Àdògán bó ti gbéra, ó ló fọwọ́ mú bí tíbọn ti bá yìí. Ó ló sì rìn láti inú yàrá bọ́ síta níbi tá a ti padà jẹun. Ó ní kódà ó lò bí wákàtí kan. Ó ní ká ní bíbọn yìí ṣe bà á, tí wọ́n bá tètè gbé lọ sílé ìwòsàn ni kò bá yìí. Ó ní níbẹ̀ náà ní ti ń pe ọ́dìlé rẹ̀ wípé lágbájá wá. Ó láwọn ọlọ́pàá ẹ̀wọ̀n, àwọn sójà àtàwọn DSS yẹn pé tó o bá dìde ibi tó o dorí bolẹ̀ sí yìí, àwọn máa ṣúùtì wọn náà. Ṣùgbọ́n ẹni tó dojú bolẹ̀ yìí, ọlọ́pàá lòun, òun ló ń ṣe ọ́dìlé fún, òun ló máa ń tẹ̀lé Àdògán nítorí oníṣòwò ní nílùú Òṣogbo tí ń ta mọ́tò. Ó ní ọlọ́pàá tó ń ṣọ́. Ó ní ó pe ẹni yìí níbi tó jókòó sí tó fẹ̀yìntì, ó wá dárúkọ rẹ̀ pé kó wá, kóun fẹ́ sọ kankan fún àmọ́ tó fẹ́ sọ fún un. Ó ní ṣùgbọ́n òun àti Ládélé àti Omíyalé gbogbo àwọn dojúbolẹ̀ síbẹ̀. Ká tó wí ká tó fọ̀, ó ní wọ́n lò tó wákàtí 2. Wọ́n lò tó wákàtí 2. Ó ní láàrin wákàtí 2, ó ní bọ́ ṣe kọ́kọ́ mú òun ni wọ́n sọ yìí pé, "Where is your boss? Where is your boss?" Ó lóun ní òun ò mọbi tán wà. Ó ní wọ́n wá kó gbogbo àwọn, wọ́n kó àwọn wá síwájú ta. Ó ní ṣùgbọ́n Àdògán tí ìbọn ti bà, ó ní wọ́n ti ẹ̀yà sóhun mọ́, wọ́n mọ̀ pé ìbọn táwọn fún yìí, á ó kù sọ́wọ́ Ọlọ́run ní tí ó bá yìí. Ó ní kódà bó ṣe ń rìn tó ń jakoro lọ sọ́hún, tó ń dìde, tó tún máa rìn lọ sọ́wọ́ òkè tí ó tún rìn, ó ní kódà àwọn ò fọwọ́ kàn wọ́n, kàn ń wò ni kẹlẹ́mì tó di pó gbà á. Ó wá rí àfa Fatai, àwọn jókòó, àwọn ń ṣe tìláwà, wọ́n ń fa tẹ̀sùbà, lérò wípé tílẹ̀ bá mọ́, àwọn tí wọ́n lọ sẹ́kọ̀ọ́, àwọn ń gbé nílùú Ìmòwe Ìbàfò, wípé Sunday bẹ́ẹ̀ bá ti lọ sẹ́kọ̀ọ́, ẹ kúkú gbé mi lọ́wọ́ kí n bọ́lẹ̀ ní Mòwe Ìbàfò, jẹ́ ń sùn dọ̀la, bẹ́ẹ̀ bá sì ń lọ, ẹ jẹ́ mi kalẹ̀ Mòwe Ìbàfò. Gbogbo èrò ọkàn Alhaji Fatai nù. Àmọ́ a kì í gbọ́n bí ọjọ́ ọlọ́jọ́ bá dé. Alhaji Fatai, kò sẹ́ni tó yìnbọn lu DSS, kò sẹ́ni tó yìnbọn lu ọlọ́pàá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wo ibi tálhaji Fatai ti ń kírun tiẹ̀. Bí wọ́n ṣe ṣílẹ̀kùn bẹ̀, ìbọn ní straight ló fi gba ẹ̀mí Alhaji Fatai. Bí wọ́n ti dé, kìí ṣe pé ọlọ́pàá kanlẹ̀kùn, bẹ́ẹ̀ ni wọ́n béèrè kankan lọ́wọ́ ẹnì kankan. Bí wọ́n ti dé, wọ́n sọ̀ráǹdì ilé lápá ọ̀tún, wọ́n sọ̀ráǹdì ilé lápá òsì. Ilé tí wọ́n sọ̀ráǹdì yìí ló padà jẹ́ kí pé mò ń bọ̀.
Wọ́n surround ilé lápá ọ̀tún, wọ́n surround ilé lápá òsì, débi wípé wọ́n ti mọ̀ yìí pé Májàsọ́lá ń bẹ nínú ilé yìí. Ọ̀nà méjì ni ò bá já sí nínú kí olódì Májàsọ́lá kó ti rọrùn, ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, tàbí kí ọmọ aládìkún kó wà ní agolo àwọn DSS. Ìgbà tí ó fi dàárọ̀, gbogbo ẹni bá wo Channels News, èmi làwọn Channels interview tí mo sọ pé the man was sleeping here, the man was standing here, èmi ni mo mú wọn kiri fún wọn tó ní jọ̀wọ́ mo bẹ̀rẹ̀ Yorùbá Nation. Àmọ́ kàyéfì tí ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ náà ni wípé ẹ̀dá Ọlọ́run kan ò mọ bí Májàsọ́lá ṣe lọ. Àwọn kan ní ó di olóńgbò, àwọn kan ní Májàsọ́lá fò gànà. Bó ti lọ kò yẹ nìkan. Jẹ́ wọn sọ fún ọ, ilé Májàsọ́lá ó mọ àwọn security barbed wires yẹn, òun ló wà ń bẹ̀, ẹlẹ́lẹ́tíríkì yẹn. Òun ló wà ń bẹ̀. Àmọ́ olóyè Májàsọ́lá orí kú ọmọ aládìkún yọ. Kódà bí èbá ṣe orí ó kọjá ògùn ni olóyè mọ́ fi ń sọ wípé Ọlọ́run ló yọ mí, ọwọ́ Ọlọ́run nìkan lẹ̀mí mi wà. Ẹlòmíì ní ibi tí ó ti ṣubú ó bó níbí yìí, kò síbi tó bó lára Májàsọ́lá ọmọ aládìkún. Wọ́n kó gbogbo àwọn tí wọ́n kó, wọ́n bà gbogbo mọ́tò jẹ́. Kódà tá a bá àwa tá a láǹfààní tá a lè wọ master bedroom olóyè Májàsọ́lá ńjọ́ náà, ìbọn barú plasma yìí tó wà bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ báyìí tọ́ta àbọ̀n ṣòfò lọ. Ní àyájọ́ July 1st, 2021, ọjọ́ mọ́lẹ́gbàgbé ló jẹ́. Gbogbo ará àdúgbò ni wọ́n kẹ́mi sókè gógógó. Ọjọ́ tá à ń wì yìí, kò sí search warrant, kò sí letter of invitation wípé a invite ẹ̀, ọ̀ká pè ní letter of questioning wípé a fẹ́ béèrè béèrè lọ́wọ́ rẹ̀. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ fi ń sọ pé ẹ̀ṣẹ̀ wo gan ni Májàsọ́lá ṣẹ̀. Ìrìn àjò yìí ló gbé olóyè Májàsọ́lá dèrò Kútọ́nù. Kí ló bí gbogbo kinní lórí pé ìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá? Arọ́pọ̀lọpọ̀ tí ń sọ pé kì í ṣe torí ìjàǹgbara ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á bi gbogbo wa, irú ẹ̀ ò ṣe olóyè Májàsọ́lá rí. Kí ni tí Májàsọ́lá ṣe tí wọ́n fi kó àmọ́ tàǹkì bíi mẹ́ta dání? Kódà ibi tó le dé, àwọn DSS nìkan ni wọ́n wá láti ìlú Àbújá. Àwọn sójà yìí, barracks méjì ni wọ́n ti kó wọn tí mi ò ní láǹfààní láti sọ lórí afẹ́fẹ́. Nítorí ìgbà tí wọ́n dé Èkìtì, tí wọ́n dé Ìwó Road, àwọn sójà apá kan lọ, àwọn sójà apá kejì náà lọ. Ìgbà tí wọ́n dé ìlú Èkìtì, Àwọn obìnrin mẹ́fà tí ń bẹ́ńbẹ̀, wọ́n fi wọ́n lẹ̀. Lára wọn láti ráwọn obìnrin tí wọ́n ń bá wọn dáná, láti ráwọn obìnrin tí wọ́n ń tọ́jú inú ilé, tí wọ́n ń gbálẹ̀ inú ilé. Àwọn obìnrin yìí dé bá mi ń bẹ̀. Kódà àwọn ọlọ́pàá yìí ni wọ́n fún wọn ní owó wípé ó dá ẹ fi wọkọ̀ ìyẹn máa lọ. Àmọ́ wọ́n láǹfààní láti fi obìnrin kan wọ́n móhùn dání. Àkáǹtì yìí wọ́n fáwọn obìnrin yìí lówó wípé kí wọ́n máa bọ̀ wálé. Àwọn obìnrin yìí la wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, la bá wọn ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu wọn. Kódà gbà tí wọ́n dè yìí tó pupa nú wọn, pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá àti ìdí ìbọn ni wọ́n fi lẹ́nu míì. Obìnrin kan wà nú wọn, ó lóyún lákòókò yìí. Ọlọ́run ni ò ní oyún inú rẹ̀ ó jábọ́. Débi pé nígbà tóbìnrin yìí tó di ọjọ́ ọ̀kúnlẹ̀, àwọn dókítà ní ṣọ́ọ̀kì kan wà lára rẹ̀, kò lè dọ́mọ bímọ àfi tí wọ́n bá ṣiṣẹ́ abẹ fún. Wọ́n padà ṣiṣẹ́ abẹ fún arábìnrin yìí, ó padà bímọ láyọ̀. Ìbejì ló sì fọmọ òun bí. Ló fi jẹ́ wípé gbogbo ẹni tí ó bá mọ̀rọ̀ sọ lórí ẹ̀rọ aláǹtagbà àgbáyé, lọ́dẹnu rẹ lámùrè, lọ bẹ̀rù Ọlọ́run, lọ bẹ̀rù ìdájọ́. Ìdájọ́ Ọlọ́run ọba mi kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀yin olórí ìlú wa, ẹ ṣayé jẹ́jẹ́, gbọ̀n mọ̀ràn àwọn èèyàn ìlú. Ìjọba pákánleke oníkanjúkọ tẹ́ ẹ ti ń ṣe bọ̀ látẹ̀yìnwá tó gẹ́. Ẹ tún lé ayé ṣe, ẹ ṣọ́ra fún wa mọ̀gòmọ́gó, ẹ mọ̀ wùwà kò kàn mí tẹnifẹ́ lè bàjẹ́ ìwà abiyì. Lọ rántí pé olówó gbàdájọ́, tálákà ó gbàdájọ́, tàjẹ́ tó ṣó tèmèrè lólúwa mi ó pètè ìdájọ́ fún. Bàbá rẹ lòmíì á ní kí ló ń jà fún wàá bí mi. Boko Haram wọ́n wà níbi tí wọ́n wà tí wọ́n fún wọn ní amnesty tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Bandit wà níbi tó wà, wọ́n fún wọn lámẹ́sítì. Arẹ́lòmíì tó sọ pé ìbọn ni wọ́n ká mọ́lẹ̀ ẹ. Àwọn Boko Haram tí wọ́n flaunt ìbọn tí wọ́n gbé kọ́rùn, kí ló dé tí wọ́n bá mú wọn lẹ́yìn oṣù 2 tí wọ́n fún wọn lámẹ́sítì? Bandit tó pa odidi èèyàn láìmọye, wọ́n á release wọn, wá láwọn ti rehabilitate wọn, wọ́n fún wọn lámẹ́sítì. Wá bí mi, ẹni tí ń jàjàgbara lásán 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 tí ń ṣe wípé àá ó tó gẹ́, wọn mọ̀ fojú àánú wò ó, ẹ̀mí mọ̀ sọnù. Orí bẹ́ẹ̀ lómi bá sọ̀rọ̀ lórí agbágbé, béèyàn bá dákẹ́ tí ó bá sọ̀rọ̀, Yorùbá ní téèyàn bá sọ ohun tó fẹ́ gbọ́, má dàrú ẹni bẹ́ẹ̀ lóhùn kó má bàa ṣàfikún ariwo. Sọ̀rọ̀ wọn dájá tí gbó, nítorí ẹni tí wèrè ń lé tí wọn náà wá bọ́ṣọ tó bẹ̀rẹ̀ sí ní lé wèrè, wèrè di méjì ní. Ẹni tí wọ́n wò láwò sunkún tí ń wora rẹ̀ láwò rẹ́rìn-ín. Ayé àwọn èèyàn rí bí bó o ṣe rí, àwọn èèyàn mọ bó o ṣe mọ. Òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fárákànkù ẹ̀wù. Mélòó la fẹ́ kà nílé yín Adípèlé? Orí ọ̀pọ̀lọpọ̀ ní ẹnu lásán lolóyè Mọ́jà Sọ́lá ní. Jẹ́ ilé ọ sínú ìtàn kékeré, tó o bá gbàgbé ìtàn Mọdákẹ́kẹ́, ẹlẹ́nu lásán ló ní ń bẹ̀. Bọ́ ọ bá tún wá gbàgbé ìtàn Mọdákẹ́kẹ́, lọ béèrè ìtàn tó ṣẹlẹ̀ lákùrẹ́ láyé Ládọjà. Àwọn tó bá jọmọ bíbí ìlú Àkúrẹ́ àbáwọn tó bá wà nínú òṣèlú, yàtọ̀ sẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ òṣèlú lánàá, lọ béèrè ìtàn wípé bóun ni Ládọjà ṣe escape lákùrẹ́, wọ́n sọ fún ọ, àbí kó o bi àwọn military, àwọn fọ́ọ̀sì tó bá wà ńbẹ̀ lákòókò gbà náà.
Bóun ni Májàsọ́lá ṣe escape níjọ́ tá à ń wí yìí lọ́ọ́ fi mọ̀ pé àkàndé èèyàn yàtọ̀. Ẹni tọ́lọ́hùn bá ń fẹ́, July 1st, ọjọ́ tó yẹ ká máa pè ní pé ọjọ́ tí Májàsọ́lá ò sí láyé mọ́ ni, ká pè lọ́jọ́ wípé escape death, nítorí bá méjì ni nínú kó ti dẹni àkọlẹ̀bò lórí wípé Fúlàní ń jẹ wá lóko, wọ́n ń jẹ́ àwọn bàbá wa gbé, ìjọba àpapọ̀ sì ṣe nǹkan kan sí. Àfẹni tí ó bá boná Ọlọ́run mọ́ra ni ó sọ pé ọmọ aládìkún ìjà ara rẹ̀ níjà. Ló fi jẹ́ pé bọ́pọ̀lọpọ̀ bá sọ̀rọ̀ lórí agbágbé, selfish interest ló pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ wúlò nínú agboolé rẹ̀, tá a bá sọ yí pé ó wúlò nínú ìlú, á ń bọ̀sibọ́sí yóò wá wúlò fórílẹ̀-èdè. Èèyàn tí ò wúlò nínú ẹbí, tá a bá ní bóyá ó wúlò ládùúgbò àbó wúlò nínú ìlú, tá a bá ní pé ó wúlò lórí orílẹ̀-èdè. Mélòó nínú wa bí ọlá àwọn òṣìṣẹ́ tó nǹkan kan tá àjámọ̀ nǹkan kan yìí, mélòó nínú wa, èmi fúnra mi níwọ̀n á sọ wípé nítorí èèyàn kan mo fẹ́ gba kú ẹ̀ kú? Mélòó nínú wa ni ò fẹ́ràn owó? Bá a ṣe ń sọ lónìí yìí, bọ́ bá di gìrìgìrì, oníkálukú ó sáré nì. Kí ló dé? Gbogbo lófò ni ó padà wá ṣòfò. A rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀tán ní nítorí owó ni. Bọ́ bá ṣe pé nítorí owó ni, ìwọ náà sì gbégbèsè, ìwọ náà ò fẹ́ òṣì, nítorí ìṣe òṣòwò àmúṣayé, ìyà òṣòwò àmúṣàwàdà. Bó bá ṣe torí owó lẹni Májàsọ́lá fi dìde, dákun jẹ́ adáwójọ fún ọ, ká fún ọ ní 50 million, kí wọn náà bẹ̀rẹ̀ káwò pé á ìwọ náà akìnìyàn torí owó, ìwọ náà fẹ́ gba owó. Tó bá sì ṣe pé torí ipò, ìwọ náà síwájú kí gbogbo ayé ó lè máa pariwo rẹ náà lórí social media pé akọni ni ọ́. Tó bá ṣe pé torí orúkọ, ìwọ náà gbìyànjú kó o sọ olólùfẹ́ rẹ̀ kan nù, kó o sì láǹfààní kó o sọ ẹ̀gbọ́n rẹ̀ kan nù, ká lè kí ọ̀wọ́ náà yìí pé akíkanjú ni ọ́. Bó bá ṣe pé torí owó ni, ìwọ náà ò bá gbìyànjú kó yán ba dúkìá rẹ jẹ́, ká lè kí ọ wípé akíkanjú ni ọ́. Bó bá ṣe torí òkìkí náà ni, ìwọ náà ò bá gbìyànjú kó o jẹ́ kí wọ́n fi ọwọ́ rẹ sínú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lódìdí oṣù 6, ká lè kí ọ wípé akíkanjú ọkùnrin ní ọ́. Tó bá ṣe pé torí ipò náà ni, bẹ́ẹ̀ ṣe ń sọ, ìwọ náà ò bá dákun fọ́mọ àtìyàwó rẹ lẹ̀, kó o jẹ́ kí wọ́n fi ọ sínú onílùú lódìdí ọdún 2 láì rí wọn. Bó bá ṣe pé torí oúnjẹ ni àbí torí òkìkí, ọ̀bá dákun fi gbogbo dúkìá rẹ lẹ̀, gbogbo owó tó o nílè fowó pamọ́, kí wọ́n gbẹ́sẹ̀ lé kó o má lè dá 10,000 ní lọ́wọ́, ká lè kí ọ wípé akíkanjú ni ọ́. Bó bá ṣe torí pé káyé lè rí pé akíkanjú ni, ìwọ náà ò bá mú ara dúró láì bóbìnrin sùn lódidi ọdún kan, ọdún 2, kárí bó o ṣe já kíkanjú. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, kẹ́ bẹ̀rù ìdájọ́.
Bó bá ṣe pé nítorí owó náà ni, ìwọ náà ò bá jẹ́ kí wọ́n fi ọ́ síbì kan, kí ìyá rẹ̀ ó mọ rántí rẹ̀, kó sì mọ bú sẹ́kún pé Ọlọ́run o, mọ́mọ́ pa fìtílà mi. Bó bá ṣe torí owó ni, ìwọ náà ò bá wà níbì kan káwọn àbúrò rẹ mọ́ lè dọ́dọ̀ rẹ, kẹjọ mọ sọ̀rọ̀, kẹ́ ẹ mọ wúra yín lórí agbágbé, kó o sì mọ sunkún, kẹ́gbọ́n rẹ ọmọ kì ọ́ pé kò sí wàhálà. Bó bá ṣe torí owó ni, kọ́mọ rẹ̀ pè ọ́ pé, "Daddy, will you drop? Daddy, what happened?" Kó o mọ gbìyànjú láti mọ sọ fọ́mọ rẹ wípé there is no problem, kó o sì mọ sunkún àsunsínú. Bó bá ṣe torí owó ni, onílé ọlọ́rọ̀ tó sì jẹ́ pé máa ń jáde káàkiri, wọ́n tì mójú kan nítorí kíni? Nítorí owó. Bí wọ́n náà fẹ́ràn owó, ó fẹ́ lago tó dáa, ó fẹ́ lo fóònù tó bá gbà mú, dákun, ìwọ náà ṣe bẹ́ẹ̀ wò, káwọ wípé á àkìkanjú ni ọ́. Orí ọ̀tẹ́ ní èèpo gbù ọ̀yà. Ẹni tó ṣe pé ọkọ̀ olówó iyebíye ń bẹ nínú ọgbà rẹ̀, wọ́n ní nítorí owó ni. Yorùbá, ìrìn àjò July 1st yóò tí ì tán dọ̀la. Ìyàwó Àdògán, inú ìbànújẹ́ ni máa ń wà. Àwọn àjọ ìṣọ̀kan Oòduà nílùú UK, wọ́n rán mi síyàwó Àdògán àtìyàwó Alhaji Fatai. Mo sì ti jẹ́ṣẹ́ tí wọ́n rán mi, nítorí ọ̀pọ̀lọpọ̀ aráwọn míì tí wọ́n forúkọ wọn gbowó tó wò dọ́dọ̀ wọn. Àmọ́ ta ló mọ kú tí ọ̀pọ̀ òun? Ta ló mọ ibi tóun ó padà gúnlẹ̀ ọ̀rọ̀ òun sí? Kò sẹ́ni tó dàgbà àtúbọ̀tán. Tó o bá wo fíìmù Fast and Furious, bọ́kùnrin yìí ṣe mọ mọ́tò wà tó, ikú mọ́tò ló padà kú. Kò sẹ́ni tí ó mọ ohun tí ó ṣẹlẹ̀ sóhun lọ́la o. Gbogbo wa pátá, ọ̀la ju gbogbo wa lọ. Kò sì sẹ́ni tó dàgbà àtúbọ̀tán. Kọ́lọ́hún jẹ́ kémi àti ẹ́ látúbọ̀tán rí. Orí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀ ìrìn àjò ọjọ́ yìí, kódà àbí tí dúdú ṣàlàyé fún mi dé, ó nígbà tí ó tó àyè kan, ìtọ̀ ń gbà wọ́n nínú ọkọ̀ òun láwọn fẹ́ tọ̀, wọn dúró. Ó láwọn tó tọ̀ sára, ó lẹ́kìtì ni wọ́n ti tó dúró fáwọn tí àwọn ti tọ̀. Mi ò ní dárúkọ àwọn tí ó pè ń bẹ̀. Ló fi jẹ́ pé bá a bá rò ó rò ó rò ó rò ó rò ó, àwọn èèyàn kan wà nínú ìrìn àjò Yorùbá Nation tó ṣe wípé àná wọn lámọ̀ fi tó ní ṣe. Lára wọn ni Omíyalé. Àná rẹ̀ lámọ̀ fi tó ní ṣe, nítorí ẹni tó re ilé ẹkùn tó bọ̀, ẹ̀jẹ̀ akíkú ewu. Béèyàn bá lọ ilé àjọ DSS, bí ẹni tó lọ ilé ikú tó bọ̀ ni. Ó lóúnjẹ tí wọ́n máa ń fáwọn, gẹ́gẹ́ bí dúdú ṣe sọ fún mi, wọ́n á máa fún wọn ní ẹ̀bà nígbà míì. Wọ́n á sì máa láǹfààní. Mr. Taiwo Babatunde, I don't disappoint you. That is my own life. Dáríjì wá gẹ́gẹ́ báwọn náà ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Bíbélì ló sọ bẹ́ẹ̀, má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì. Torí agbára tiẹ̀, ògo tiẹ̀, láéláé àmín. Never you see anybody as your worst enemy.
And never you see anyone as your best friend. You will learn a different lesson from both of them. Ẹ̀kọ́ lèèyàn máa ń kọ́ nínú ayé. A kì í báráyé kan jàjàdíjú. Ẹni tó o bá jàjàdíjú lónìí, tó o bu, tó o ṣépè fún, bí nǹkan bá ṣẹlẹ̀ sí kẹ́rẹ́ lọ́la, ìwọ ni first suspect. Ẹni tí ó kú dòní dọ̀la, Ọlọ́run ò ní jẹ́ àbájá. Bí ilé ayé ṣe rí nu. Ó rí à ń ṣèdùmọ̀rì. Bẹ́ẹ̀ náà ni àná lámọ̀ fi tún òní ṣe. Mi ò kúrò lórí ẹ̀. Ló fi jẹ́ pé a máa ń rawọ́ ẹ̀bẹ̀ sólúwa lójoojúmọ́. Mo fi gbogbo tí mo fẹ́ jẹ́ láyé búra, èmi àtòmí alẹ́ ti sọ̀rọ̀ ní ìsòtìlé lóṣùpá 2. Bẹ́ẹ̀mi ṣe ń ronú nù. Ó rí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, tí wọ́n bá fún wọn ní búrẹ́dì láàárọ̀, wọ́n á fún wọn ní míìkì sáṣẹ̀tì ẹyọ kan, wọ́n á wá bu Lipton wá sínú kọ́ọ̀pù làwọn dà sí. Ó ní ṣùgbọ́n àwọn máa ń fi míìkì yìí, àwọn máa fi ń ra oúnjẹ. Mo ní lọ́nà wo? Ó ní àwọn Haúsá yìí, wọn fẹ́ràn ẹ̀bà, àwọn fẹ́ràn tíì. Ó níjọ́ tó máa ti wá gbé ẹ̀bà wá, àwọn wá fún wọn ní míìkì yìí, àwọn gbé ẹ̀bà fáwọn. Wọn ní commodity tó wà fáwọn nù. Wo ibi tí owó ò ti wúlò, wo ibi tí góòlù ò ti wúlò, míìkì ló wúlò ni wọ́n fi ń ra ẹ̀bà. Ẹ̀kọ́ kan nu. Ó ní Haúsá pọ̀ ńbẹ̀, tọ́ílẹ̀tì ńbẹ̀ ńbẹ̀. Dúdú ní dúdú, Sunday dúdú yìí ló ga láàrin wọn, ló so bandage mẹ́sẹ̀ báyìí, ló so aṣọ mẹ́sẹ̀. Kì í ṣe pé bọ́n ló bá ń bẹ̀, ibi gíláàsì tí wọ́n yìnbọn fún ló wọ́ wọ́ọ́rọ́wọ́ ba lẹ́sẹ̀ níbi kọ́tìnì tó sá sí, lẹ́sẹ̀ fi bẹ́ńbẹ̀, ó wá fẹsẹ̀ gúngò ohun tó ṣe lẹ́sẹ̀ nù. Ó ní àwọn ọmọ fi rà á. Ó ní kódà kò sí pé ẹbí mi wá wò mí, ìyá mi wá wò mí, ẹ̀gbọ́n mi wá wò mí níbẹ̀. Ó ní odidi oṣù 3 làwọn lò. Ó ní láàrin oṣù 2, aṣọ kan, bọ́ksà kan, pàǹtì kan ló wà ní òun. Mo ní wọ́n jẹ́ change ni. Ó ní kò sí bẹ́ẹ̀ ṣe change. Ó ní tóun bá fọ bọ́ksà tán àti tóun bá fọ bọ́ksà, òun wọ ṣòkòtò. Tí bọ́ksà bá ti gbẹ, òun wọ bọ́ksà, òun wà sáré fi fọṣọ. Ó lóun sì fọ bọ́ksà òun títí di pé bọ́ksà sì bẹ́ẹ̀. Ó nígbà tí ó tó àárín oṣù 2 ni ìkànnà àwọn Haúsá tí ń bẹ́ńbẹ̀ ló sọ fóun yìí pé aṣọ kan wà sóun lè wọ̀ ọ́. Ó ní ìkànnà àwọn Boko Haram tí wọ́n rìlíìsì ló lò tẹ́lẹ̀. Ó ní òun ó wọ̀ ọ́. Ó láṣọ méjì yìí lòun wá fi ń pààrọ̀ ara wọn. Ó láṣọ yẹn dàbí jàlámíà. Ó ní gbogbo aṣọ tí àwọn diaspora fi ránṣẹ́ sáwọn, àṣírí ọ̀rọ̀ rèé, ó ní wọn ò kó fáwọn. Ó lọ́jọ́ tí wọ́n fẹ́ rìlíìsì àwọn ni wọ́n tó kó fáwọn báyìí pé wọ́n kó aṣọ yìí wá fún yín o. Ó ní ṣùgbọ́n wọn ò kó fáwọn káwọn máa wọ̀ ń bẹ̀. Ìrìn àjò yìí ó ní agbára. Ìwọ tó ń sọ wípé kí n má disappoint yín, tá a bá wò ó lọ sàá, obìnrin kan nínú àwọn agitators ló kọ́kọ́ pè mí tó ra ráìsì àpò méjì, àpò 2 àti gàárì, tó ní kí n lọ bóun gbé fún àwọn ìyàwó àwọn ẹni tí wọ́n kó.
Ó sì fi 20,000 lé lórí. Ta lóbìnrin ọ̀hún? Tẹ́ni ọmọ ológo ni. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì wà tẹ́ ẹ bá wò pé ó yẹ kí Mr Wisdom attack lágbájá báyìí, ó yẹ kó attack lágbájá báyìí. Ó rí mo ríra mi gẹ́gẹ́ bíi pé ọ̀pọ̀lọpọ̀ ẹrù ń bẹ lórí mi tó ṣe pé ọgbọọgbọ́n ni mo gbọ́dọ̀ fi rù láti sọ ọ́. Ẹrù yóò ṣe é gbé, kò ṣe é fi gìrìgìrì gbé. Ṣé mi tí obìnrin kan kówó fún mi tó sì kó ráìsì àti gààrí tó kó fún mi pé lọ kó fáwọn ẹbí wọn lákòókò kò sẹ́ni tó ti gbowó. Ṣé irú Tẹ́ni ọmọ ológo yìí ní wàá ṣe nǹkan ni màá ní Tẹ́ni ọmọ ológo come nearer? Ó kù díẹ̀ káàtó. Èèyàn wàá máa bẹ Ọlọ́run ní pé Ọlọ́run jẹ́ kí wọ́n rí mọ́lẹ̀. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì wà. Mo mọ iwájú, mo mẹ̀yìn, mo mọ̀ tún, mo mọ̀ sí ẹ̀. Lásìkò tẹ́nìkan kan ò tí ì dáwó, lásìkò tẹ́nìkan kan ò tí ì gbowó, kò ju bí ọ̀sẹ̀ kẹta tí wọ́n kó wọn lọ ló pè mí pé Mr Wisdom, báwo làwọn ìyàwó wọn ṣe ń jẹun? Mo ní èmi gan mo wà lọ́wọ́ Ọlọ́run ni o, torí I'm perplexed and confused. Ó sì pè mí, èmi ni mo kó lọ. Ìyàwó Sunday dúdú orí òkè mo ti lọ bá ti ń gbàdúrà. Ìyàwó Ládélé mo lọ bóun ní ilé ibi tóun ti ń gbàwẹ̀ tí tó sọ̀rọ̀ ẹ̀ sínú ilé alúà tó ti wù. Ìyàwó Táíwò mo tẹ náà kírun pé kán ṣàmọ́ oúnjẹ jẹ. Dákun, sọ́pọ̀lọpọ̀ wá mọ̀. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì wà Àkànbí wá wò pé bá a ti kọ́ ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n ló fi jẹ́ pé ohun tójú àgbárí tó fi jì sínú gbójú ọmọdé bá rí yóò fọ́. I control a lot of things under which most people don't know. Tá a bá wo ta Awíkonko àkàndá ọ̀rọ̀, mi ò ní ẹ fẹ́ràn Awíkonko o, àmọ́ lákòókò yìí Awíkonko gbà wọ́n owó kan jọ. Ìyàwó Sunday dúdú ó sẹ́ni 300,000 sí, ìyàwó Ládélé 300,000. Bó ṣe wá ṣe nìyẹn, 300 250, 300 250 fún gbogbo àwọn tí wọ́n kó gbogbo owó tí Awíkonko gbà. Màá ní ó yá ìyàwó lágbájá pé nọ́mbà yìí, àwa send owó sàkáǹtì yẹn. Màá ní tí wọ́n bá ti send ẹ̀, ẹ send slip fún mi. Awíkonko má ṣe yẹn, èèyàn mélòó ló gbọ́? Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì wà Àkànbí ò ní sọ̀rọ̀, Mr Wisdom ò ní sọ̀rọ̀. Lẹ́yìn mọ́ pé ah, Mr Wisdom ẹ ti ń gbàbọ̀dè fọlóyè, olóyè kọ́ àbọ̀dè kọ́. No, mò ń sọ àwọn dáadáa tí wọ́n ṣe ni o. Ẹ má sọ ibi téèyàn ṣe, àmọ́ ẹ tún sọ dáadáa bẹ̀. Tẹ bá pa ẹran ẹ mọ́ ni à kìkì òróǹro ló jẹ́ àbí egungun à ń rẹ́ran jẹ́ ń bẹ̀ o. Mi ò sọ fún yín pé mò ń dìfẹ́ǹdì wọn o, àmọ́ àwọn nǹkan tí wọ́n ṣe lákòókò July 1st ni mò ń ṣàlàyé yìí. Ẹ má rò pé gbogbo nǹkan tí mo bá sọ ń gbà míì ní ó tẹ́ Ọlọ́run. Mi ì sọ Ọlọ́run. Ìwọ̀nba yìí tí mo fi ń sọ̀rọ̀, Ọlọ́run ló ń gbé wá, mi ì kọ̀wé lọ́wọ́. Bọ́lọ́run bá ti darí mi ni ẹ gbà mí. Ẹ má wò wọ́n bíi pé ẹni ibi pátápátá ni wọ́n, àwọn náà ṣe wọ̀n tí wọ́n lè ṣe. Bó bá wá dòní tí wọ́n láwọn ò ṣe mọ́, dáadáa tí wọ́n ṣe sásẹ̀yìn ni mò ń sọ yìí. Nítorí tí mo bá sọ yìí, tí mo bá sọ àìdá wọn, tí mi ò bá sọ dídá wọn, alábòsí ni mí.
Kódà táwọn gan bá gbọ́, wọ́n lè ní Mr Wisdom yẹn alábòsí ni. Tí wọn ò bá fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ ń pa wọn pé wọ́n ṣèkan báyìí, táwọn náà bá gbọ́, wọ́n lẹ́lẹ́dàá tiwọn tí wọ́n mọ̀ wò pé alábòsí ni ọkùnrin yìí. Dáadáa tí wọ́n ṣe tí mo mọ̀ ni mo sọ yìí. Ọ̀gbọ́, bọ́ bá wọ̀ ọ́ ọ̀fẹ́, bọ́ bá wọ̀ ọ́ mọ̀fẹ́, àmọ́ àwọn dáadáa tí wọ́n ṣe ni mò ń sọ yìí. Lábẹ́ bẹ́ẹ̀, àwọn ìyàwó Alhaji Fatai àti ìyàwó Àdògán, ikú ló yọwọ́ wọn láwo. July 1st yìí, ó dá mi lójú, àtàwọn ọmọ àtìyàwó, àfọmọ tí ò bá tí ì dàgbà, bó ti jẹ́ ọjọ́ bí ẹnìkan tó jọ́jọ́ dùnú ẹnìkan pé èní lọ́jọ́ bí mi, bẹ́ẹ̀ ló jọ́jọ́ tẹ́lòmí ò fi gbóríkodò nínú wa o, wípé ọjọ́ ńlá lọ́jọ́ yìí, ọjọ́ tí oníkálukú ó mọ̀ wò wípé kódà títí dalẹ́ yìí, ọjọ́ tí olóyè Mọ́jàsọ́lá mọ̀ wò pé ọjọ́ ikú rémi kété. Àmọ́ lọ́dọ̀ ìyàwó Àdògán àtàwọn àyàwó Alhaji Fatai, ọjọ́ wípé ṣó yẹ ká ṣe sàrà, ká pín àkàrà, ká hákàrà làwọn wà, ló fi jẹ́ pé ọjọ́ dùnú ẹnìkan, ọjọ́ ìbànújẹ́ ẹnìkan ni. Mr. Taiwo, kò sí ohun tó kàn mí pẹ̀lú Saheed Ọmọbọ̀tá. Àjọ ní àsọ̀rọ̀ rí gan, but mo mọ̀ ọ́ mọ́ wálé olóyè dáadáa. Mo ti bá pàdé ńbẹ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ, lẹ́yìn pé à ń wora wa lọ́ọ̀kan. Kò mọ bí mo ṣe jẹ́. Èmi ò dẹ, I don't clinch, I don't associate, I don't mingle. Mi ò ń lẹ̀ mọ́ yàn, mi ò sì ń ṣe dandan mo fẹ́ mọ̀ ọ́. Mo kàn ń wo gbogbo wọn nù ọgbà. Bẹ́ẹ̀ mi bá sì dé, tí n bá ti rẹ́ni tí a jọ lọ́rọ̀, tí n bá ti lọ sí inú inner parlour, tí n bá ti rí pé kò bóyá àlejò pọ̀, wọn tètè dá mi lóhùn, ẹbí gbogbo èmi ò kú, èmi ń bá tèmi lọ nìyẹn, because I'm a busy man. Gbéraga kọ́. So lọ́pọ̀lọpọ̀ òfin mọ̀ wò pé ta lélẹ́yìí, ta lélẹ́yìí, that is me. Òrí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, ìrìn àjò yìí ló gbólóyè Mọ́jàsọ́lá délùú Kútọ́nù. Wọ́n wà fún Kútọ́nù fún àìmọye ọjọ́, fún àìmọye oṣù. Ìkan lára àwọn ìyàwó rẹ̀ wá wò wípé olóyè Mọ́jàsọ́lá, lábẹ́ bẹ́ẹ̀ níjọba Nàìjíríà declare olóyè Mọ́jàsọ́lá wanted. Wọ́n declare rẹ̀ wanted. Olóyè Mọ́jàsọ́lá gba lọ́ọ̀yà. Lábẹ́ bẹ́ẹ̀, ilé ẹjọ́ dá wọn láre wípé inú òfin wo ló wà pé kẹ́ ẹ lọ léèyàn lóru? Ẹni yìí ṣe invite ẹ̀. Ẹni tá à ń sọ yìí, kí ni ohun tó ṣe gan ni wọ́n fi ní kí wọ́n fún wọn ní owó damages àti owó compensation. Títí dọ̀la, olóyè Mọ́jàsọ́lá ò rówó kankan gbà. Má gbàgbé pé lábẹ́ bẹ́ẹ̀ ni wọ́n block àkáǹtì 21 accounts tí olóyè Mọ́jàsọ́lá ní. 21 àkáǹtì tó lóyè Mọ́jàsọ́lá ní, wọ́n ti gbogbo ẹ̀ pa. Nínú àkáǹtì kan, owó tó kéré jù ń bẹ̀ ní 120 million. Àkáǹtì tó wó kéré jù ń bẹ̀ ní 120 million. Wá bí mi, ṣé irú ẹni báyìí ló wá tìtorí ẹ̀ owó ló fi ń ṣe Yorùbá Nation? Mo kí bàbá mi àwò Fájìmí lóde Ìbàdàn, ọ̀gbẹ́yìn kò lè mọyì odù tó wù lójú ọ̀pẹ̀lẹ̀. Ìfọ́gbèwá irúnmọlẹ̀ yóò sì tún tiwa ṣe.
Àdó mẹ́ta ńláyé ní tí wọ́n fi taná ojú búwo ní. Ọ̀kan ti fọ́, ọ̀kan sì ti nù rere, ọ̀kan yòókù ni wọ́n fi taná ojú búwo ní. Ẹ̀bẹ̀ làwa bí ayé, ẹ mọ́ taná ojú búwo wá nítorí a ti doyin. Ọmọdé kan ò ní foyin sẹ́nu kó rojú, àgbàlagbà kan ò ní foyin sẹ́nu kó rojú. Ọmọdé lórí wa lónìí ṣẹ̀ṣẹ̀ ní kọ́ ọmọ yọ̀mọ́ wa ṣẹ̀ṣẹ̀, lọ́mọdé yọ̀mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Àgbàlagbà ló ń rí wa lónìí kí wọ́n mọ yọ̀mọ́ wa ṣẹ̀ṣẹ̀, lọ́mọdé yọ̀mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ọmọ ìkókó yọ̀mọ́ mú ṣẹ̀ṣẹ̀, lọ́mọdé yọ̀mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Ó rí ọ̀pọ̀lọpọ̀ òun mú lóyè Mọ́jàsọ́lá. Àkáǹtì tó kéré jù tí Màlàmí náà sì ànáùsì wípé àwọn bá 120 million nínú àkáǹtì tó kéré jù. Gbogbo owó tẹ́lòmíì fi sọra rẹ̀ di bílíọ̀nìà lónìí tí ò jẹ́ kárétí gbọ́rọ̀, gbogbo owó tí fi ń ṣòwò tó fi ń gun gbogbo ayé gàràgàrà kò wọ 50 million. Gbogbo asset ẹ̀ pátá ló fi jẹ́ pé ẹjẹ́ àtẹlẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀. Kí láti ìkójọ táwẹ̀ wéré? Ṣerú owó yìí, ẹni tó ti nírú owó báyìí tó wá tún fẹ̀mí ẹ̀ lélẹ̀, èmi àti ẹ tówó tó wà ní àkáǹtì wa ò tó 2 million yìí, ṣé mi àti ẹ lè lọ́nú igbó kálá fẹ́ kojú Fúlàní? Àmọ́ Olúwa ọlọ́jọ́ òní wọ́n dán lóyè Mọ́jàsọ́lá láre ìyàwó rẹ̀. Orí àwọn ìyàwó olóyè Mọ́jàsọ́lá, ẹjẹ́ á kí wọn. Wọ́n dúró lọ́jọ́ tọkọ mi ti níṣòro níyàwó rẹ̀ ti jáwèé lólóhùn ò ṣe mọ́. Dákun, ṣáwọn ìyàwó tó ti níye tí wọ́n ń gbà lóṣooṣù àbí lọ́sọ̀ọ̀sẹ̀ lówó oúnjẹ lákòókò yìí, ṣó rí pé nǹkan fún ni? Àwọn ìyàwó yìí ò lọ́bì kan, ẹsẹ̀ wọn ò gùn. Èyí tó wà ń Jámì kú òun bẹ̀, ó wá dúró tọkọ rẹ̀. Òun ni wọ́n jọ mú lóyè òun lọ́jọ́ mú wọn àti olóyè Mọ́jàsọ́lá, bó tiẹ̀ ṣe pé àwọn ò lójú ọjọ́ 3 lọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Síbẹ̀síbẹ̀ orí ẹjẹ́ akírọ́pò, ẹjẹ́ akí aya rere kákí tó yọ̀ sí. Wọ́n dúró, wọ́n dúró bí ká sọ́rùn, wọ́n dúró, wọ́n fara dà á. Ẹjẹ́ akíyá mi Àbẹ̀kẹ́ Ọ̀kín, mọ̀mọ́ náà dúró. Bọ́ bá ti pè, bó ni bó lẹ̀gbọ́n rẹ, ó wà dáadáa. Ah, níbo lẹ wá tún rí gbọ́ sí? Ah, ìyá yìí sì dúró. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, Yorùbá ní tí wàhálà bá dé, ìfòòró ẹ̀mí ló dé. Èèyàn tó rí dààmú wọ́n sọ pé ò rí yọnu. Ojú Májàsọ́lá rí tó, Májàsọ́lá rí tó. Gbogbo ẹni tó bá bú Májàsọ́lá, tí Májàsọ́lá bá sọ pé gbogbo wàhálà tóun rí àti ìdààmú tóun rí láàrin ọdún 2 kójú tiẹ̀ náà ó rí. Orí àkàbà téèyàn kan gùn tó fi gòkè àgbà, bẹ́ẹ̀ lómi bá gùn yóò rí lẹ́yìn rápárápá ni. What someone do to survive, you can dig it and be a deadly trap for you. Ẹni títí ń sunú èsì tí wọ́n wá fi síbì kan pọ́lọ́pọ́lọ́, ìwọ ọmọ pé bí yàbá di olówó ní mọ́ tètè pa wọ́n ni. Títí dọ̀la kókókó lára Àdìsá wà. Kódà ńgbà míì tí rẹ̀wẹ̀sì ọkàn àárọ̀ yìí láàárọ̀ yìí nígbà tá à ń sọ̀rọ̀, Olóyè Mọ́jàsọ́lá wọ́n sì tún bá mi sọ̀rọ̀ akàn wò pé máa yí nǹkan kan ò sí ọ ni. Ìrẹ̀wẹ̀sì ọkàn sínú wọn ẹ̀, àfi tí ọba sọ́lọ́run lókè lókù. Gbólóhùn ni Ọlọ́run ni. Ṣínà ṣó gbàgbé pé mo sọ fún wọn Kútọ́nù pé sẹ́yìn lẹ dá mi mú ni, ẹ̀yin kọ́ lẹ dá mi mú, Ọlọ́run ló mú mi kalẹ̀. Olóyè Mọ́jàsọ́lá sọ bẹ́ẹ̀ lọ́rọ̀ àárọ̀ yìí. Bó bá ṣe torí owó ni, ẹnu ìgbà tí president tuntun wọlé yìí, yóò ti bọ́ta, yóò ti give press conference wípé ibi mo bá dé yìí mo jókòó jẹ́, gbogbo wa sì mọ̀. Àmọ́ ọ̀tá ẹni àníṣe kì í pa odò ọ̀yà. Ó wá rí olóyè Májàsọ́lá wọn mú sílùú Kútọ́nù. Kí ni kókó ohun tí wọ́n fi mú sílùú Kútọ́nù? Ohun tí ò nítumọ̀. Wọ́n ní pé kò lù pálí wọ̀lú Kútọ́nù, ó wọ̀lú Kútọ́nù legally, illegally, illegally. Wá bí mi, ọmọ Nàìjíríà mélòó tí ń wọ Kútọ́nù ló gba pálí wọ Kútọ́nù? Tá a bá kó ọmọ Nàìjíríà 100 àbọ̀mọ neighboring country tó ń wọ Kútọ́nù, tá a bá kó 100 jọ, tipá láàfin rí mẹ́fà àbí 10 tó lu pálí wọ Kútọ́nù. Ló fi mọ̀ wípé bí kú yóò pa ni tòde ò lè pànìyàn. Ó rí ìrìn àjò July 1st yìí láì tí ìbọn ń bẹ̀ lólóyè Mọ́jàsọ́lá ò tí ì darí wọlé bàbá rẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀ làwọn ìgbìmọ̀ kan dìde, làwọn tún pera wọn ní òmìnira. Lábẹ́ bẹ́ẹ̀ la rí Pásítọ̀ Bánkọ́lé, oríṣiríṣi oríṣiríṣi. Àmọ́ a fi nọ́mbà lẹ̀ láti jẹ́ káwọn èèyàn pè láti sọ, láti bá wa dá sí i. Ẹ̀yin o, ẹ dákun, ẹ má bọ́ èébú, ẹ sì má ṣèpè. Ẹ má jà bọ́ èébú, ká sì má ṣèpè. Mi ò fẹ́ jẹ́ ká bọ́ èébú, mi ò sì fẹ́ jẹ́ ká ṣépè. Nọ́mbà tá a máa pè sí fáwọn tó bá ti ní lọ́wọ́, wọ́n lè pè. Màá pì ní nọ́mbà yẹn nítorí ọjọ́ July 1st, ọjọ́ mọ́lẹ̀ gbàgbé ló jẹ́, ọjọ́ tá a bá máa sọ wípé ikú yẹ̀ lórí mi, ọjọ́ tí olóyè Mọ́jàsọ́lá ò bá ti dẹni ìtàn, a bá máa sọ wípé ọjọ́ tí Mọ́jàsọ́lá táwọn gìrìgàn kú, tí wọ́n wọnú ilé rẹ̀ wá, tí wọ́n dẹ̀mí rẹ̀ légbodò lórí kíni, lórí ọ̀rọ̀ wípé Fúlàní ń jà wọ́n bàbá mi. Àá Fúlàní ń jà wọ́n bàbá mi. Mo kí ìyá mi bó ṣe ń lọ, ìkankun ò ní ṣàláfíà yín. Whoever that look down at you will surely come back and meet you at the great top. Ìyá yìí, ìyá dáadáa ni. Lára àwọn tí wọ́n dúró ti olóyè Mọ́jàsọ́lá nígbà òjò, nígbà ẹ̀rùn, àdáwọlé tí yín náà ò ní já sófo. Àbáàkà ètè ìkà. Ẹ̀lú.
Ẹ̀lẹ́ka lẹ́sà.
Ẹ̀ka alẹ́ sà. A wà pẹ̀lú yín. Èyà àwọn kọ́ọ̀tì fóònù ó rebete. Nọ́mbà tá a mọ̀ pè sí nìyẹn, 0708586501722, 07086501722. Má gbàgbé.
Arábìnrin kan wà tó yẹ ká máa pè ní Mọ́remí Àjàsorò. Hello.
Hello, sir.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sir.
Yes sir.
Ẹ kú ètò sir o.
Ọlọ́run ṣètò ẹ̀.
Tàbísọ̀, Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín bàbá mi.
Àlá ṣe rí program tẹ́ ṣe lálẹ́ yìí, ó wọ orí mi gan sir. Àlá pẹ̀lú àwọn tẹ́ tún dárúkọ ń bẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn mo ti block wọn. Ọ̀pọ̀lọpọ̀ mo ti block wọn, bẹ́ẹ̀ mi ní dárúkọ wọn táwọn tẹ́ ti dárúkọ síwájú.
Ẹ
Torí pé kí ni awò wọn bí ó dalẹ̀ ń gbà yẹn, torí ọ̀padà náà ọ̀padà tún dalẹ̀ náà gbà yẹn náà. Wàhálà pẹ̀lú agbọ́rọ̀ lọ, mo mọ̀ pé gbogbo eléyìí ó kàn wà bẹ́ẹ̀ ní fóṣà, torí mi ò dá láyé mọ́, mi ò tiẹ̀ rí wọn rí. But ó jẹ́ ẹni tó yẹ pé yes, àwọn èèyàn tó máa ń béèrè pé ah, kí ló dé, ah, tó ṣe wá nífẹ̀ẹ́ nìyí tó yẹ tó rí tó dá mọ́ tó ṣe báyìí rí. Ah, wàhálà lágbọ́rọ̀ lọ́mọ pé ọjọ́ tí bá máa rí wọn wẹ́rẹ́ náà lọ́mọdé wá bá Nàìjíríà lágbọ́rọ̀ lọ́mọ.
Ẹ ṣé sà.
Kò ní sí wàhálà bá mi, ẹ kú ètò, Ọlọ́run máa fún yín ṣe sà.
Àmín, ẹ ṣé o, mo dúpẹ́ o.
Bẹ́ẹ̀ ṣe ń bá wa, bẹ́ẹ̀ ṣe ń dùn wá nú, torí ẹ̀yin là ń rí ní dùnú báyìí tábà yín náà máa fi dé lágbọ́ Ọlọ́run, Ọlọ́run àdúgbò wánú papọ̀.
Àmín, àmín, ẹ ṣé gan sà.
Gbogbo àwọn actor tó ti lọ náà, Ọlọ́run á bá àforíjì wọn.
Àmín, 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 ẹ ṣé, mo dúpẹ́ o.
Lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ sà, ẹ ṣé sà, Mr. Wisdom, ẹ ṣé sà.
Ó dàárọ̀.
Màá pè yín, màá padà pè yín sà.
Ok, kò sí problem, kò sí problem sà. Nọ́mbà tá a máa pè sí ni 07086501722. Lẹ́ẹ̀kan sí, 070. Hello, hello, ẹ káalẹ́ o. Hello. Èyá. Nọ́mbà tá a máa pè sí ni 07068501722. Hello.
Alẹ́ sá o.
Ẹ káalẹ́.
Èmi sá wíńdà mi bá sọ̀rọ̀.
Orí ètò náà lẹ wà sà.
Ok sá. Ọ̀rọ̀ tí bàbá olóyè Sunday Igboho náà ní o. Gbogbo tó ṣẹlẹ̀ yìí, àánú náà á bá dé lórí wọn o.
Àmín sà, àmín sà.
Àti Mòwe lẹ́yìn tí ń pè Abdulrafiu láti Mòwe.
Láti Mòwe.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àwọn tó jẹ́ kí àwọn ọ̀dàlẹ̀ tó wà nínú ilé àtàwọn tó wà ládùúgbò láwọn yẹn, àwọn pẹ̀sẹ̀ máa pípì rẹ lọ́ mọ bí wọ́n ti bẹ́ẹ̀ fi wá sílé yẹn. Nígbò gbogbo àti election gan wà yẹn.
Ìyá orí nọ́mbà tá a máa pè sí ni 07086501722. Lẹ́ẹ̀kan sí, 07086501722. Orí nọ́mbà tá a máa pè sí nìyẹn. Hello.
Hello, ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́ bàbá mi.
Yes sà, ẹ kú ètò.
Ọlọ́run ṣètò ẹ̀ sà.
Yes sà, ẹ̀dẹ̀kú iṣẹ́ náà o. Ọlọ́run á fún yín ṣe o, Ọlọ́run á gbà fún yín o.
Àmín, àmín sà, àmín sà, àmín sà.
Yes sà, ẹ bá kí bàbá Sunday Igboho ṣá o.
Wọ́n á gbọ́ sà, wọ́n á gbọ́ sà.
Ayọ̀ àtàlàáfíà ló máa fi bá wa nílùú ìlágbára lọ́hùn.
Àmín, àmín sà, àmín sà.
Yes sà.
Ẹ ṣé.
Yes sà, ẹ ṣé sà, ẹ kú ètò sà.
Yes sà. Hello.
Hello, Mr. Wisdom, ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ bàbá mi.
Orúkọ tèmi ni Mr. Babatunde, mo pè yín láti Èkó.
Èkó akété arọ́dẹ̀dẹ̀ mọ́jà.
Mi ní sọ fún yín ẹ̀gbọ́n mi, owó tí ń kún mi tẹ́lẹ̀, ṣùgbọ́n prógámù yóò tọ̀ ṣáàtì.
Ee, sorry sà.
Mi ò ní mọ́ọ̀tì láti sọ ju pé Ọlọ́run bá láàánú kó wọ láàánú kó jẹ́ kí ọmọ Adéyẹmọ àti ìgbà ọmọ ládìkún gbé bá wa láyọ̀ àtàlàáfíà.
Ẹ ṣé.
Èmi mọ̀ pé gbogbo àwọn tó ṣiṣẹ́ burúkú yìí lágbára lọ́wọ́ Ọlọ́run ìgbà ìdààmú tọ́mọ Adéyẹmọ fèsì láti bí ọdún 2, àwọn náà ṣàgbàpọ̀ ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín àṣẹ.
Àyàfi ọpẹ́ pé tó fẹ́ jẹ ló gbé dé ìdí Yorùbá Nation ni. Àtìgbà tẹ́mi ti mọ ọmọ Adéyẹmọ, àtìgbà tí mo ti wà ní Polytechnic Ìbàdàn ní 2012 ni mo ti mọ̀ wọ́n. Ọjọ́ ni mo ti rí wọn rí láyé mi.
Àtìgbà yẹn ni mo ti nífẹ̀ẹ́ sí. Tẹ́ bá rí mi, ẹ̀ ó bóyá ọmọ Adéyẹmọ ló bí mi. Títí di èmi níbi iṣẹ́ mi, Ìgbòho ló máa ń pè mí. Àlẹ́ fámílì ọmọ Ọ̀ṣun State lè ní ọmọ Òwò.
Ìwọ ọmọ lódò ọba.
Ṣùgbọ́n tó gbé dání jẹ́ tí mo mi tó sí tí mo nífẹ̀ẹ́ sí. Torí wípé ìyà tó ń jẹ Yorùbá, tí ò bá jẹ́ pé Sunday ló jáde ń gbà yẹn, ìyà yẹn máa jẹ Yorùbá títí lè fẹ́. Ilẹ̀ Yorùbá náà máa ti dàbí bọ́nú ni. Tó jẹ́ pé gbogbo akọ ilé òsì nígbà wà mọ́, òsì gbà wá mọ́ báyìí. Ṣùgbọ́n àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó fún wọn pamọ́ ńjọ́ náà tí ò jẹ́ ká bó ṣẹlẹ̀ fún wọn jọ́ náà, àtúbọ̀ lọ́rọ̀ ẹ̀mí wọn lágbára àti tóbi Ọlọ́run. Lọ́la láhàólà wàlá kùwàtà ìlà ìlà ìlà.
Wàlá Ẹ ṣé.
Ó dàárọ̀ ẹ̀gbọ́n.
Ó dàárọ̀.
Ọlọ́àjò àrẹ.
Àmín sà.
Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò ọmọdé ẹ̀ mọ̀mọ́.
Hello.
Hello sir, ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ bàbá mi.
Ẹ sà, ẹ kú ètò.
Ọlọ́run ṣètò ẹ̀ sà.
Ah, ó yẹ kí èèyàn bá olóyè Sunday Igboho, ó yẹ kí èèyàn bá wọn yọ̀ gan ni o, wàláì. Because ọ̀rọ̀ wọn tọpẹ́ gan, ọ̀rọ̀ wọn tọpẹ́ ó jọpẹ́ lọ. Hello?
Mo wà pẹ̀lú yín, à ń gbọ́ yín sà, mi ò fẹ́ interrupt ọ̀rọ̀ yín ni.
Mo ní ọ̀rọ̀ wọn tọpẹ́ ó jọpẹ́ lọ, wàláì. Because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yọ náà sì ní ẹ̀mí wọn lò. Nǹkan dáadáa tó sì máa lò tó sì máa ṣe láyé, Ọlọ́run sì ní ó sì wà fún wọn ni. Because àwọn Nàìjíríà mi àti DSS tó lọ sílé wọn, wọ́n pamọ́ tank tí wọ́n gbogbo wọn pọ̀ níbẹ̀ láti lọ gba ẹ̀mí wọn ni pé gbogbo ọ̀rọ̀ tó bá gbà làwọn á ṣe fún un ní alẹ́ ọjọ́ yẹn tó ṣẹlẹ̀. But nǹkan ti fẹ́ Ọlọ́run kò ní ṣe láì kò ní ṣe láì ṣe ni bó ṣe wà yẹn. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, gbogbo ibi tó wá wà ń sìn ní Kútọ́nù tó wà, ayọ̀ àti ìdùnnú Ọlọ́run á bá padà ní Nàìjíríà yìí.
Àmín.
Ọlọ́run á wo ọlá ìfẹ́ tán ní tó fi jáde fún gbogbo ọmọ Yorùbá pé àwọn ò fẹ́ kí ìyà jẹ àwọn ọmọ Yorùbá mọ́. Ìfẹ́ tó wá lù yẹn, Ọlọ́run á bá wa sọ ẹ̀mí wọn, ajẹ́kẹ́mi wọn gùn lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ tó dẹ̀ dà wọ́n tó mọ bí gbogbo ìrìn àjò yìí ṣe rí tó fi báyìí lẹ́nu, Ọlọ́run á bá wa mú wa pa wọ́n rẹ́ tìrantìran. Ìfẹ́ tẹ́yìn náà dẹ̀ wá ní ẹbí tó tì wọ́n títí di ọjọ́ ìní, because most of àwọn èèyàn ló ti dà wọ́n gan táwa gan dẹ̀ mọ̀. Ọlọ́run á bá wa pa àwọn ọ̀dàlẹ̀ yẹn rẹ́. Ẹ̀yin náà Ọlọ́run á dúró tì yín àtẹ̀lé àti fámìlì ẹ̀ ní ṣíṣe lórí iṣẹ́ ìlágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín, àmín.
Ládùúgbò tèmi wà, mo lo picture wọn sórí profile mi ní Facebook. Gbogbo ọkọ̀ máa wà, ṣé ọmọ Ìgbòho ní ẹni ṣé dádì ẹni Ìgbòho ṣé kiri gan ni? Mo ní máa yẹ ẹ̀mọ máa yẹ ṣiṣẹ́. Tèmi wá rí èèyàn tó ní action tó dẹ̀ ní agbẹ́jọ́ tí ò mọ ìmọ̀ tara ẹ̀ nìkan, ẹni tó lówó tí ò ní pé kò sí bóyá ìyá kan ló ń jẹ́ ni àbí kíní kan ló ń jẹ́ ni, tó dẹ̀ wá jáde tó fi ẹ̀mí ara ẹ̀ lẹ̀, èèyàn méjì ló lè ṣe. Ó lójú èèyàn tó lè ṣe nǹkan tí olóyè Sunday Igboho ṣe yẹn ní agbára lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àyà àti ìdùnnú tí wọ́n fi máa bá wa Nàìjíríà padà.
Àmín.
Àwọn ìyàwó àtàwọn ọmọ wọn náà wọn ò ní sọ́kú wọn lójú lágbára náà ní èmi jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run àfíìsọ ẹ̀ sọ wá sà.
Àmín sà.
Ó dàárọ̀ sà.
Ó dàárọ̀ sà. Orí a ti fi nọ́mbà alẹ̀ èyí.
Ọ̀rọ̀ kan lọ nígboro, Àdìsá mọ́ sọ̀rọ̀ kankan. Bàbá Dámilọ́lá fi gbígbọ́ sáláì gbọ́ ọmọ wò wọ́n níran kó jájó mọ́ gbó. Ọ̀rọ̀ kan lọ nígboro, má sọ̀rọ̀ kankan. Ọjọ́ ń pẹ́ lẹ́nu bá olórí ọ̀ ẹni kí ló ń dùn mú sí.
Hello.
Ẹ̀lẹ́ ẹ̀kọ́lẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú ètò sá.
Ọlọ́run ṣètò ẹ̀ sà.
Ẹ kú ètò.
Yes sà.
Ọlọ́run á wà pẹ̀lú wa sá.
Àmín sà, àmín sà.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú olóyè Sunday Igboho náà.
Àmín sà, àmín sà.
Sọ gbogbo nǹkan tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́, ibi tán dẹ̀ wà náà kò ní bàjẹ́ náà.
Àmín, àmín sà.
Ṣùgbọ́n tẹ bá lè bá wọn sọ̀rọ̀, tó bá jẹ́ wípé come make confess something ló máa fún wọn náà rest of mind láti lè padà sílé wọn, láti lè wà lórí ibi tí ẹkún wà. Ẹ jẹ́ kán sun wọ́n lẹ̀, kán make it.
Kán make kí ni ẹ?
Because gbogbo hello.
Ẹni kí wọ́n make kí ni ẹ sà?
Mo Tó bá jẹ́ pé bóyá kán make conference speech tó máa jẹ́ kí wọ́n fi wọ́n lẹ̀, kán gbé fi wọn, kán jẹ́ kán wà ní ààyè wọn.
Ok. Apology.
Torí nǹkan tó ń lùdì ẹnu.
Apology speech.
Hello?
Mo ń dá yín lóhùn, sà.
Hello?
Ìyá.
Òjò ń pè lẹ́nu mọ́ olórí ń dunnú. Kò má pẹ́ bọ́jọ́ bá dá tán, ẹ̀sìn wọn padà wáyọ ni. Bọ́jọ́ bá ti dá òòrùn ni a padà wá tẹ̀lé ẹ lọ sí i. Adáká ń jẹjẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe máa sọnù. Àbífìlà bá ti kọjá péńpéjú bẹ́ẹ̀ ni tó di ọ̀bá kó sí kòtò mọ́tò sí ìgbà dandan ni. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ. Gbogbo ọ̀rọ̀ tá a bá sì sọ kọ́ ló lè sì mọ́nú ayé ẹ̀jẹ̀ ń forí fífáráyé. Má jà sọ.
Nọ́mbà tí a mọ̀ láǹfààní láti máa pè sí ni mo ti fi kalẹ̀ yẹn. Orí ọ̀rọ̀ July 1st là ń sọ. Hello.
Hello, salamu alaikum.
Wa aleykum salam, ẹ káalẹ́.
Hello, salamu alaikum.
Wa aleykum salam, à ń dá yín lóhùn.
Ah, orúkọ tèmi Alábíjọ ni tí ń pè yín o, àtàbíjọ ni orúkọ tèmi Ọláyíwọlá Musbau.
Ee, comment ça va? Ẹ káalẹ́ láti ìlú Abidjan lọ́hùn-ún.
Hello.
Hello, à ń dá yín lóhùn.
Bẹ́ẹ̀ni, ok. Ẹ ok, tí mi fẹ́ sọ ni wípé olóyè Sunday fẹ́ rí Ọlọ́run ọba, olóyè Sunday jẹ́ nìkan tó jẹ́ pé ní ọkàn rẹ̀ mọ́. Wàláì. Ó ní ìfẹ́ ọmọlàkejì. Mo máa ń wo fídíò kan tí mo máa wò. Wọ́n ń sunkún torí ọmọ Yorùbá pé nínú ọ̀yà ń jẹ́ ọmọ Yorùbá, wọ́n ń sunkún, wọ́n sì sunkún torí ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run ọba lọ́jọ́ ìlẹ̀ ẹni nígbà láti fẹ́ràn tó kọ ẹ̀fọn Sunday pẹ̀lú òkú Ọlọ́run ọba. Wàláì. Ah, kódà èèyàn gidi ní èèyàn dáadáa ní Sunday. Ọlọ́run bá ń gbọ́ ọwọ́ Sunday, bàbá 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 ló jẹ́ fún Nàìjíríà, Ọlọ́run bá ń gbọ́ kí Ọlọ́run bá kó fún ẹ̀mí gbọ̀n tàlàáfíà.
Àmín, àmín, àmín.
Ọ̀rọ̀ tí mo kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ kẹ́ òkun o, mo dúpẹ́ o. Ẹ ṣé gan o.
Ok. Ọ̀dà bọ̀.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Fáńkù onígbàgbọ́ ọ̀run ta lọ́mẹ́ni tí ọwọ́ náà. Dákun, ta lẹni tó mẹ́ni tí náà torí ẹ̀ yóò kéré? Ọ̀run nìkan lọ́mẹ́ni tí ọ̀la. Ọ̀run nìkan ni ó ṣèdájọ́ bóníkálùkù ṣe lórí ayé sí.
Nọ́mbà tá a máa pè sí
Gbogbo táwọn bá ṣe
òun ni 07086501722. Lẹ́ẹ̀kan sí, 07086501722. Lẹ́ẹ̀kan sí, 07086501722.
Jẹ́lẹ̀ fi ránṣẹ́ sí lójoojúmọ́. Ẹ̀sìn mi àgbẹjọ́rùn ọwọ́ kẹ́ mọ́ bá kàndí nínú ìwà kàndí mo ń gbérédé. Ìkìlọ̀ lèyí. Àtàtọ̀rọ̀ ni kì í ṣe ewu àti kékeré ayányányá o ẹlẹ́yìn ọ̀fẹ́ gbọ́. Ṣé bọ́jà sọ́lá wọn ṣẹ̀gbẹ́ yín ni?
Ó rí Àkànbí.
Ṣé tiwájọ́ dẹgbẹ́ náà nù?
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ sì ti fi mu.
Ṣé torí ẹ
Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé?
Lórí? Ẹnìkan
Àmọ́ tẹ́ ẹ bá ń gbọ́ àyè ọpẹ́ yọ lákòókò yìí, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hello sir. Hello. Ẹ ti wà lórí ètò.
Hello.
Ẹ káalẹ́ o.
Hello, ẹ kalẹ́.
Yes sir.
Jẹ́bi Sáwídán nìyẹn.
Ibẹ̀ náà lẹ́wà.
Ah, mo ń wo prógámù yín nísìnyí.
Ẹ ṣì wà lórí prógrámù yẹn, máa létí bíi 3 seconds kó tó deliver bẹ́ẹ̀ ṣe ń wo yẹn.
Náà náà Hello.
Ẹ máa wò mí. Ẹ má fi prógrámù tẹ́ ẹ gbọ́ mọ́ fi dá mi lóhùn, ẹ má dá mi lóhùn wọlé.
Hello? Ah, a máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Sunday Ìgbòho ṣá.
Yes sir, adúpẹ́.
Ọlọ́ọ̀ba aláàánú kó bá wa lọ́rẹ̀ ní wọn o.
Àmín, àmín sir, àmín sir.
Ọlọ́run kó sì ṣe dáadáa fún wọn. Gbogbo ohun tó ti dá nínú ọ̀rọ̀ wọn, Ọlọ́run má jẹ́ ó dìbàjẹ́.
Àmín sir, àmín sir.
Ó jẹ́ èèyàn kan tó yẹ kó nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà púpọ̀, especially ọmọ Yorùbá.
Hello.
Mò ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ó sì nífẹ̀ẹ́ ọmọ Yorùbá gidi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ọba aláàánú kó bá a lọ́rẹ̀ ní wọn.
Àmín, àmín sà, àmín sà.
Gbogbo tó kù tí wọ́n fi ní freedom, kọ́lọ́ ọba aláàánú kó ṣe ní ọ̀rùn.
Àmín sà, àmín sà, àmín sà.
Ìdààmú ó kéré ó tóbi, Ọlọ́run ní fi sínú ọ̀rọ̀ wọn o.
Àmín sà, àmín sà.
Wọlá àgbàkà nàbí Muhammad, wọlá fún fáyà fún. Wọlá àfẹ́tẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ tí mo ní sí wọn. Mo gbà fún wọn gẹ́gẹ́ bí mo ṣe gbà fún Ànábì. Mo gbà fún wọn gẹ́gẹ́ bí mo ṣe gbà fún Jésù Kristi. Mo tún wá gbà fún wọn gẹ́gẹ́ bí mo ṣe gbà fún ìyá àti bàbá tó bí mi lọ́mọ. Ọ̀rọ̀ wọn ò ní dojúrú.
Àmín, àmín.
Ìfẹ́ tí irú àwa ní sí wọn, Ọlọ́run ní gbé bàjẹ́.
Àmín, àmín.
Wọlá nàbí níwájú ẹ̀, wọlá fún fáyà fún, wọlá Rasulullah sallallahu. Àwọn kan náà wọn ò sí, wọ́n ti wá dórí ìjọba òun náà, àti ìrí nǹkan kan tí wọ́n ti wá. Àmọ́ nínú táwa ń béèrè lọ́wọ́ wọn náà ní pé wọ́n fún wa ní freedom. Àti ìrí nǹkan. Wọn náà wọ́n tẹ̀lé Abíọ́lá títí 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 tí Abíọ́lá tán wá tẹ̀lé tán fi ń sákiri láàyè NADECO. Wọn rí tí wọ́n fi wá débẹ̀ ní ìsìn ká máa wọn tán sí. Ọlọ́ọ̀bá láàánú kó wá bá a lọ́rẹ̀ ní Sunday Igboho.
Àmín.
Ó jẹ́ kán láti yọrí lórí Yorùbá.
Àmín sà, àmín sà.
Kọ́lọ́n tí wọ́n lẹ́yìn, kánàbí tí wọ́n lẹ́yìn, wọlá àmì ẹ̀ níwájú ẹ̀, wọlá fún fáyà fún. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run jẹ́ kan gba freedom.
Àmín, àmín.
Wọlá àmì ẹ̀ níwájú ẹ̀, wọlá haúlá wọlá quwwata illa billahi wọlá hámínà, wọlá hámínà, wọlá hámínà. Ẹ ṣe wẹ pé ètò.
Yes sir, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Kò ní bàjẹ́ o.
Àmín sà.
Àmì Ọlọ́run.
Yes sir, ó dàbọ̀ sà.
Ẹ ṣé.
Ìwọ náà lè pe o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Akọni Oòduà.
Fún gbogbo Yorùbá o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ẹni ẹ pété pèrò tẹ̀sánwó rẹ̀ délẹ̀. Ọ̀rọ̀ ẹ̀gàn
Wọ́n pète pèrò kí wọ́n sọwọ́ májàsọ́lá délẹ̀.
Ikú owó, bàbá dá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àdìsá dé, nípele ló pele o.
Orí Àkànbí ànípẹ́ máa fèyí ṣe lọ.
Ikú owó.
Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tá a jọ fìfẹ́ jẹ́, mo mọ̀ dúpẹ́. Hello. Ìyá àrígbé o, wọ́n hàǹgì o. Hello.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, èyí tẹ́ ẹ ṣe láti sanwó ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó bàbá dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Ọ̀rọ̀ kan. Ẹ kú ètò.
Akọni Oòduà fún gbogbo Yorùbá o.
Hello.
Hello, ẹ káalẹ́, ẹ káalẹ́. Àwa pẹ̀lú Hello, àwa pẹ̀lú yín o.
Hello.
Ìyá. Tẹ́ ẹ bá ti pè, ẹ má máa wo fóònù tẹ́ ẹ fi ń gbọ́ mi, ẹ máa sọ̀rọ̀ yín, yóò dìlíbà, yóò máa lo èsì bíi 3 minutes.
Ikú owó, bàbá dá mi lọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àfọ́kùgò.
Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Nítorí àyùn lọ, àyùn bọ̀. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú ètò, kò ní bàjẹ́ fún yín o.
Àmín sà, àmín sà.
Gbogbo wàhálà wa lórí Ìgbòho, gbogbo wàhálà yín lórí Ìgbòho kó lè dá, Ọlọ́run ní tó bàjẹ́.
Àmín, àmín.
Agbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Gbogbo ìgbà là ń rántí Ìgbòho nínú àdúrà. Gbogbo nǹkan tí Ìgbòho sì ṣe pátá, ẹni tó bá ní kò ṣe nǹkan kan, kóun ní ó jáde kó gbìyànjú nǹkan tó ṣe yìí. Ọlọ́run ó wà wọlá pé gbogbo àwa mẹ̀kúnnù ní ń jà fún. Ṣébi ní pàgbówó ni sógbó ní ó sọ pé wọn ò ní. Ṣùgbọ́n Ọlọ́run ó wà wọlá gbogbo àwa mẹ̀kúnnù tí ń jà fún. Ọlọ́run ó wọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ìgbà tí Ìgbòho bá dé, kò ní pa gbogbo wa lókù lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ilẹ̀ Yorùbá tí wọ́n ń jà fún torí tiwa náà, Ọlọ́run wà wọlá nẹ́bí yóò bá wa gbà ní agbára Ọlọ́run.
Àmín, àmín.
Gbogbo àwọn tó wá dúró dúró ọ̀tá pé kí Ìgbòho kó má dé, torí àwọn kan tó bá tún dé, ìbànújẹ́ tún ni fún wọn.
Ọlọ́run àwọn àlejò gbogbo ẹni lówó tó bá máa ń tẹ̀lé sí gbogbo wá sí, Ọlọ́run ó fi bò ó, Ọlọ́run ó fi bò ní gbogbo wa.
Àmín, àmín, àmín.
Ní agbára Ọlọ́run dáwọ́ kó dáadáa ètò.
Yes sir.
Àwọn Ọlọ́run máa bá a fi sọ ẹ̀ lágbára.
Àmín, àmín, àmín.
Ẹ̀yìn mọ̀ dára lórí ọmọ, lórí ayé ẹ̀yìn mọ̀.
Àmín, àmín sà.
Wà ní gbogbo alákọ̀ọ́.
Àmín sà, àmín sà.
Ọlọ́run ẹ̀dùn náà Ọlọ́run ọlọ́lá
Ilà abilà.
Ìlà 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 ìlà.
Ẹ ṣe ó dàárọ̀.
Aṣíwájú ogun má kẹ́yìn ogun o.
Àkànbí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin aládùúrótì láti bí ọdún 3
Ìwọ Máa máa jẹ̀bi.
tẹ́ẹ̀yẹ̀ tẹ́ẹ̀gbò. Ó rí afẹ́fẹ́ dẹ̀gídẹ̀gí ó kárùlé, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn èèyàn dúró.
Sọ́lá
Ó rí afẹ́fẹ́ dẹ̀gídẹ̀gí sì ń kọ́sàn tó ti pọ́n lọ. Ó rí bẹ́ẹ̀, àwọn kan ò yẹ wọn ò gbò. Owó kọ́ ni Àdìsá gbé fún yín.
Adé tó bàbá lóde.
Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ kan kọ́ làdìsá mọ̀ ọ́n sọ, ìwà kan kọ́ làdìsá mọ̀ ọ́n wù. Ó wù Ọlọ́run Ọba ló ní kẹ́ ẹ nífẹ̀ẹ́ rẹ̀, ó sì wù Ọlọ́run Ọba ló fìfẹ́ mẹ̀kúnnù sóhun náà lẹ́mìí. Àti yẹn àti hùn bí wọ́n bá ń ka gbogbo àwọn tó làmìlaka tí wọ́n jà fún òmìnira ìran.
Ìmọ̀ra.
Olóyè Májàsọ́lá ó ti kọ orúkọ rẹ̀ sínú blueprint, kò ṣeé parẹ́ fẹ́ni tó fẹ́ àtẹni tí ò fẹ́.
Ìwọ lórí lé.
Kódà bí wọ́n bá bí ọmọ rẹ̀ lè wí pé ta ló jà fúnjà òmìnira, mọ̀ pórúkọ rẹ̀ kọ́ ni ó wà ń bẹ, orúkọ Májàsọ́lá ni. Kódà bí wọ́n bí ọ̀tá rẹ̀ wípé ta ló jà fún òmìnira Yorùbá, ìwọ náà mọ̀ lọ́kàn ara rẹ̀ pé Májàsọ́lá ni ánsà. Wọn fẹ́ ọ̀fẹ́, Olúwọba ló dádé ẹwà fákùkọ. Wọ́n kàn ń bọ́ yájà ní Ṣàngó ló ní sẹ́rẹ́. Tí wọ́n bá ní ta ló síwájú ogun fún jàǹgbàgbà Yorùbá, gbogbo ayé ló mọ̀ pé Májàsọ́lá ní bú owó baba Dámilọ́lá.
Ọ̀rọ̀ yìí tí wàá kọjá ẹnu.
Àtẹni tó fẹ́ àtẹni tí ò fẹ́.
Kọ́ rárá.
Hello, hello.
Bẹ́ẹ̀ni.
Hello, àwa pẹ̀lú yẹn ti wà lórí ètò, ẹ má wo ti fóònù yín, ẹ bá mi sọ̀rọ̀.
Ọjà sọlá ni o.
Ah, bàbá yìí.
Bàbá Dámi, owó bàbá Dámi.
Wọ́n ti gbọ́ prógrámù lọ, wọ́n ti gbọ́ prógrámù lọ.
Ojú bàbá wọn lọ, afọ́kùgò ní ọtí tó di ìkanra di ìkanra.
Ó rí.
Ìwọ ló lé Fúlàní bí kórè gbẹ́rẹ̀ eku sí.
Ìwọ ló lé bòròró wípé kó kẹrù rẹ̀ kó mọ́ gòkè ọya lọ.
Májà sọlá máa ń bá sẹ̀rẹ̀ lọ, ojú bàbá wọn lọ.
Ó rí Àkànbí.
Surplus on the mix.
Ọmọdé.
Àkànbí.
Iṣẹ́ rẹ̀ ń tẹ́ wa lọ́rùn.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi.
Sunday Igboho.
Adúpẹ́ lọ́wọ́ ọmọdé, a sì dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà.
Oyin ti lánàá tẹ́lẹ̀ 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 rí.
Adúpẹ́ lọ́wọ́ oyún inú, adúpẹ́ lọ́wọ́ àṣẹ ẹ̀dí.
Táàmìrágúnú mọ́ òun ni.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n náwó, wọ́n nára, wọ́n ná dúkìá. Bẹ́ẹ̀ lómi bá wà bí iṣẹ́ ní UK àbí ní US àbí ní Canada, yóò sì fi ẹ́ mọ́ gbọ́rọ̀ Yorùbá Nation.
Ṣebí látọ̀run ló.
Yóò mọ̀ wò pé kí ni wọ́n sọ nípa ọmọ Adéyẹmọ.
Ọjàgùn ní kó tó wá sáyé.
Ìfẹ́ kan náà ní í sọ̀rọ̀.
Ọmọdé Túnjí máa ń gbóhùn ẹnu mi.
Orí ọ̀fi tiẹ̀ lẹ̀ gbọ́ tiẹ̀ lẹ́ni, Ọlọ́run ní bá gbọ́ tiẹ̀.
Ẹnu mi bàbá dá mi lọ.
Bá a ṣe ń bi Ọlọ́run Ọba lójoojúmọ́ pé kí Májàsọ́ ló dé bá wa láyọ̀, yóò dé bá wa láyọ̀.
Sí máa.
Àyùn lọ àyùn bọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà.
Wà pátápátá. Ẹ jẹ́ pàǹgbára pọ̀ kákọ́.
Ẹ̀hún bọ́ ọba lóko ọ̀ọ́dẹ́ kódékódé là ń tàkùtù, bọ́ ọba lọ ọ̀ọ́dẹ́. Ẹ ikú ọ̀ní já Májàsọ́lá gbà lọ́wọ́ wa.
Tí sèbẹ̀tẹ̀.
Ẹ bọ́mọdé bá ń lọ wọn àdọ́gbọ̀n ọdún, báwọn àgbà bá ń lọ wọn àdọ́gbọ̀n oṣù.
Kojú kojú.
Májàsọ́lá ó dé tán.
Ọmọdé ọmọ ikọ́ pawọ́pọ̀.
Àwọn orin yìí wà lórí Audiomack, ó wà lórí Audiomack. Màá send àwọn link ẹ̀ sí tí mo bá ṣe tán.
Ọ̀tọ̀ lẹ́ni àfijóyàwó ní tí ò lè gbẹ́dì.
Gbogbo àwọn orin yìí wà lórí Audiomack.
Wọ́n ń pa àwọn Fúlàní jẹ́ àwọn bàbá wa lóko àwòrán nìkan fọ̀hún kọ́ máa ń lórí ẹ̀mọ́ tó bá rí já.
Tẹ́ ẹ bá ti dórí Audiomack, ẹ kàn tẹ Àkànbí Mr Wisdom. Ẹ tẹ Àkànbí Mr Wisdom, gbogbo àwọn orin tá a ti ṣe, mo ti kó àwọn ọ̀pọ̀lọpọ̀ síbẹ̀.
Tó sọ pé ọmọdé
Ó wà lórí Audiomack ńbẹ̀.
Kí wọ́n pè lásìwájú.
Ẹ bá gbogbo ẹ̀ ńbẹ̀.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ arágàgà tún gbé sọ́nà.
Ó rí ẹni tó bá wá ní nǹkan méjì àbí mẹ́ta tó fẹ́ bá mi sọ.
Wọ́n wá pàdé Sunday Igboho ọmọ Adéyẹmọ kékàrà kékòrò tí kò níyọ̀ níjìnì.
Ẹ jọ̀ọ́ sà, ó wà lórí Audiomack sà, ó wà lórí Audiomack sà.
Ṣé bógún lọ́mọdé ẹ̀ mọ́ fi ṣí wọn róró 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 róró.
Ọmọdé yẹn mọ wọn kì í ọ délé o.
Ṣé bí wọn lọ lọ Fúlàní?
Bí kórè gbẹ́rẹ̀ eku sí. Ìwọ ló lé bòròró wípé kó kẹrù rẹ̀ kó mọ́ gòkè ọya lọ.
Lọ́mọdé ẹ̀ mọ́. Gbogbo ọmọ Oòduà pátá nílẹ̀ lọ́kọ̀ láyé odi.
Bọ́rírù wa ò ṣe nípa ẹ̀ o, ó dọ̀wọ́ kó wa. Àkànbí ànílọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, ànílọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò.
Nílé ọmọ sòrò wọ̀ máa bára.
Orí Àkànbí èmi ń fèyí ṣe lọ.
Tó fi délé ikú bàbá yẹn.
Ẹ o Àkànbí, ẹni tó bá ní má dìé òun nìkan ni wọn ò ní dé bá ń lé.
Ẹja ṣèrà wa lọ́gàá.
Odindi mo ti bá a dé ológbò ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ mo ti bá a ṣẹ̀. Ọjọ́ tí gbẹ̀ bá fẹnu kan ṣe ọjọ́ náà lọ̀rọ̀ ẹkún bá òfò sì ṣẹ́.
Ọmọ ògbóye ọmọ ògbóye gbá.
Ọjọ́ tó o bá lọ fẹ́ máa perí mi láì dá lọ̀rọ̀ ẹkún bá òfò sì ṣe ọ́.
Gbàgede tí gbé ń jẹ.
Ẹyin o Àkànbí, wọn ò gbèrò kí tọmọ ẹnìkan mọ̀dá, wọn ò sì gbèrò kí tọmọ ẹnìkan ó bàjẹ́. Ẹ jẹ́jẹ́ ni mo mọ́ lọ, wọn ò tọrọ àbùkù.
Ọ̀ṣun lápapọ̀.
Ẹni tó bá fẹ́ ni là á fẹ́, ẹ̀fà bí ẹ̀fà, ẹ jẹ́ afara wa mọ́ra.
Orí mi ò fẹ́ kú kan onídòye.
Ẹ bá a bá wí tẹ́lẹ̀ ò ní gbọ́, tá a fọ̀fọ̀fọ̀ tẹ́lẹ̀ ò ní gbà.
Gbogbo ọmọ Oǹdó nílé ọmọ ayé jájá òkun nílé kí ló ń gbé ẹkú.
Ìmọ̀dò yín tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yọ bàlújẹ́, ẹrú tẹni kó ṣe bí ọba yóò ṣìlẹ̀ tẹ̀.
Gbogbo yín àmọ̀.
Nítorí ẹ̀jẹ̀ ẹrú ní ń bẹ nínú wọn.
Gbogbo ọba aládé.
Orí Àkànbí, mo kọjá ẹni tí wọ́n ń halẹ̀ mọ́ níta gbangba, mo ta gbangba yíká alé, mo ta gbangba yíká oko, àtúwọn ká ní níbi wọ́n gbé dáná irọ́. Hello.
Hello, Mr. Wilson.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Yes sà.
Ẹ kálẹ́ kó ètò.
Ọlọ́run ṣètò ẹ̀ sà.
Ẹ̀mí. Mo fẹ́ kí bàbá Májàsọ́lá ni o.
Ok sà.
Pé adúpẹ́ ọjọ́ òní tá a fi kú ṣèrántí wọn. Adúpẹ́ Adúpẹ́ lọ́dọ̀ lọ.
Ọpẹ́ yẹ wá. Alhamdulilayi.
Tó bá dẹ́mi wọn sí. Agbára Ọlọ́run ẹ̀mí wọn á gùn o.
Àmín, àmín.
Wọ́n dàgbà wọn ní dàgbà ya o.
Àmín, àmín, àmín.
Nípa tá ò ní ká wọn o.
Àmín, àmín.
Kò ní ká wọn, kò ní ká wọn ọmọ wọn o.
Àmín, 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 àmín.
Àárín wọn pẹ́pẹ́pẹ́pẹ́ o.
Àmín, àmín, àmín.
Bàbá wa tá a gbójúlé nílẹ̀ Yorùbá nìyẹn o. Tó bá ń sọ pé àgbà rè àgbà tiwa nìyẹn. Àgbà kan ṣoṣo tá a nílẹ̀ Yorùbá nìyẹn. Àwọn àgbàlagbà dẹ̀ máa sọ pé ẹyẹ bí ọ̀kín òsì ní gbó. Sẹ́rí wọ́n ní ẹ̀fọ́ àjà fi bẹ̀lẹ̀. Ṣùgbọ́n bí ò sí olóyè kò sí Yorùbá nation. Gbogbo ẹnu mo fi sọ, bí ò sí olóyè kò sí Yorùbá nation. Tí ó wáyé pé ní July 4 táwọn ìkókò ajégun jẹran wọ́n ti lọ ká bàbá mọ́lé. Wọ́n jẹ́ pé bẹ́ẹ̀ náà wọ́n mú Ọlọ́run bá ní kán ṣe bẹ́ẹ̀ kọ́ lọ́ọ́ rí wọn mú gbà yẹn náà. Ọlọ́run dẹ̀ nígbà fún wọn láéláé láì tí táyé máa fi parẹ́ orí òní ṣẹlẹ̀.
Àmín.
Irú àwa yìí kí la máa jáde fún pé à ń ṣe Yorùbá nation? Ta ló fẹ́ tún jáde mọ́? Kò sóńtọ̀ mọ́ tó lè jáde mọ́. Kò sóńtọ̀ mọ́. Everybody á ti sá wọlé. Ṣùgbọ́n ẹ̀mí olóyè ni gbogbo wa fi ní dèní lẹ́nu. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lẹ́nu ká gbọ́ tán lẹ́nu, ẹ̀mí olóyè la fi ní. So ibi tó lóye bá dẹ̀ ń lọ, àwa ń tẹ̀lé wọn lọ. Tọ́ba ló tó ó tó ni, tọ́ba ní ká go ahead, à ń lọ ni.
So ibi tó lè bá ti ń lọ, àwọn ń tẹ̀lé wọn lọ. Wọn lọ máa dó tí wọn, á dó tí fábílì wọn, á dó tí àwọn ọmọ wọn, á dó tí àwọn ọmọ tiyín náà, á dó tẹ̀yìn náà lágbára Ọlọ́run. Ó jáde kò wọlé, kò ní jẹ́ tiyín lágbára Ọlọ́run. Àtàwọn ọmọ yín, àtaya yín, àtẹbítẹbí. Ẹ̀dẹ̀ bá kí girama o.
Wọ́n gbọ́.
Wọ́n kú àtẹ̀mọ́ra, wọ́n kú àtẹ̀mọ́ra, wọ́n kú àtẹ̀mọ́ra.
Ẹ ṣé. Ẹ ṣé.
Àgbà wọn dalẹ̀ o.
Àmín, àmín, àmín.
Àárín wọn pẹ́pẹ́pẹ́ o.
Àmín, àmín.
Ikú ò ní pa wọ́n fún wa báyìí o.
Àmín, àmín, àmín.
Ẹ̀sìn ó dàárọ̀ sàn.
Ẹ ṣé, ó dàárọ̀.
Ó rí ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yọba lù jẹ́. Ìrẹ̀rù ta ni wọ́n
Àkànbí, ó dilé o.
sílẹ̀ tẹ̀ nítorí ẹrú.
Ilé làbọ̀ sí ní oko iṣu tí ò wálé ó nura rẹ̀ ní àgbàdo tí ò wálé ó nura rẹ̀ lẹ́kọ̀ọ́.
Ọ̀nkọ́ lè forú yọ.
Ọlọ́mọge tí ò wálé ló nura rẹ̀ lọ́kùnrin, ọmọ tuntun tí ò wálé ó nura rẹ̀ lóṣùn àtọ́ṣẹ. Àkànbí, mo fẹ́ máa rí ilé bàbá mi bí agbẹ́fẹ́rùn kété jiyàn.
Wọ́n já sọ́lá.
Ẹ mo fẹ́ máa rí ilé wa bí agbẹ́fẹ́ràn ìyá jẹ̀kọ̀.
Kò sí tó ti
Ẹ mo fẹ́ máa rí ilé wa bí agbẹ́bọ̀rà lẹ̀ sọmọbìnrin lóore àwa lọ́mọ tèkùtèkù làáràdá tọmútọmú ni wọ́n fẹ́ bìnrin lé bàbá tó bí mi lọ́mọ.
Ọmọ aládìkún.
Ẹ torí tí ọ̀bá ló mú kí ló fẹ́ fún ọmọ wa jẹ.
Bí wọ́n sí ló kọ̀ náà.
Ẹyàn bí ọba sì tilẹ̀kẹ̀ tí ń bẹ nídìí obìnrin ní ìran bàbá mi máa ń lẹ́dàn lọ́rùn tí ó ju tóbìnrin lọ.
Ọmọ ládé ládé ládé.
Àkànbí, èmi ń lọ, ò ń lọ, ò ń lọ, ò ń lọ. Èdùmàrè ló dé mi ní fìlà ìmọ̀.
Pàdé ọmọ lábàá.
Ó ń wo àláwùrà bí lóró mi láṣọ ọgbọ́n, mo fi bùbá làákàyè bọ́ọ̀rùn. Afẹ́fẹ́ ọgbọ́n òun tòye ni mò ń mí símú. Omi òye làkànbí mo mọ́ mu láti inú òkòkò odò bí kanakana mi bá yéyin lálẹ́ di ọ̀run. Ilé ayé ní tiẹ̀ pamọ́. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín ọ̀rẹ́, ó dàbọ̀ yín àbúrò.
Ṣé bẹ́ẹ̀ ni ojú rẹ̀ rọ́rọ́ rí?